Ojúṣe má dógún, kojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ̀, èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Ojúṣe má dógún, bẹ́ẹ̀ èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Kò sóhun tó dùn bí ìkà máa gbé ayé ìrọ̀rùn. Ìṣòro má gbọ́kàn wá gbó. Òbí báyà a máa padà kó bọ́ mọ́ ni. Ojúṣe mi n ó máa ṣe. Kojúṣe má dogun, kojúṣe má dọ̀tẹ̀. Abánidá òní bánidébẹ̀ o.
So, Femi, as a relationship expert, màá ní láti fún ẹ ní advice.
Yeah.
Èmi àti baby mi àti ń sọ because we've been on this journey for quite a while now. And as a relationship expert, I'm going to tell you this. You need to do something with your life. Ọmọ, èmi àti babe mi àkànjọ ń sọ, èmi àti ìyàwó mi rather, àkànjọ ń sọ, á dẹ̀ wo wípé wáyé táyé ọ̀rẹ́ mi rí báyìí. Ẹni ká gbọ́mọ, ọ̀la ká gbọ́mọ, kókó dá fẹ́ dá. Tó bá fẹ́ fẹ́ obìnrin, wàá rò lọ́kàn rẹ̀ tó fẹ́ obìnrin tó lálùbáríkà. Ìwọ béèrè lọ́wọ́ ara rẹ̀, kò béèrè question. Ṣé mo lè fẹ́ ara mi? Tí mo bá jẹ́ obìnrin, ṣé mo lè fẹ́ rí èèyàn tí mo jẹ́? If the answer is yes, then you go ahead and get your spouse. But tí o bá ti jẹ́, mọ̀ wọn pé ìwọ kò lè jẹ́ yes náà, kò tún wá ẹ ṣe. Ṣó ti gbọ́? Wá rí i pé this my baby you're seeing here, we've known each other for quite a while. And that is why things are just flowing the right way.
Wow.
Tẹ́lẹ̀ nígbà tí mi ò tó tí máa wá bí, wá rí i pé ìgò ọtí máa sùn sílẹ̀ káàkiri, ẹ̀yin dẹ̀ lẹ́ mú mọ̀ pé mi ò mọ tí ọmọ pọ̀ mọ́ dáadáa ní mí láti ilẹ̀. Ìwọ náà lẹ máa ń wá bí tẹ máa dàbí irú tẹ máa mọtí sí gbogbo ilẹ̀. But now ó ti dé bí nsìn, ó ti clear everything, ilé ti mọ́ tónítóní. Baby, àbí kí ló sọ?
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ tí mo sọ ló fi sí mi lẹ́nu pé kí n sọ fún ẹ káyé ẹ lè dà. That's it.
Sunday. Okay.
I don't do that shit. No, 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 no. Ọ̀rọ̀ mi mọ́gbọ́n wá.
Okay. Ah! Ó ti padà yé mi. Ó ti wá yé mi. Sórí ẹ̀yin motivational speaker ìsọnù yìí lẹ́nu gbàwó sí gbàwó.
Motivational speaker ni mí, ìsọnù ni ò sí ń bẹ̀.
Kí ni o sí mbẹ̀? Ìwọ torí pé ìyàwó sì wà ń sìn àti dáláìmọ̀ ṣe mọ́ ó ti wá di.
Bẹ́ẹ̀ ni Uncle Fẹ́mi, òótọ́ ọ̀rọ̀ ni baby mi ti bá yín sọ yìí. It's high time láti wá nǹkan ṣe nǹkan, so ẹ wáyàwó fẹ́, ṣe ti gbọ́.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn ó dáa. Mo wá ń ro nǹkan kan.
Kí nìyẹn o?
Fọlákẹ́mi.
Oh, that's your beautiful friend.
Your friend.
Ní kí ni? Ẹ jọ̀ọ́ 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 jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí ló dé?
Fọlákẹ́ wò láti gbàwo sí gbàwo, ó ti lólúwa kò wà available.
Ah, kò gbọ́dọ̀ lè wa.
Ẹ jọ̀ọ́.
Kò gbọ́dọ̀ lè wa.
Ní.
Nǹkan tí mo ní mo ṣe ń gbà yẹn, mo ti ṣe tán.
Ah, ok, ìsín ilẹ̀ yìí ráyè.
You know,
No babe, ìgbà tó ráyè ń gbà yẹn, ẹ̀yin ò ráyè o. So nísìnyí báyìí ti wá ráyè.
mo ti ṣe tán.
Okay o, kò wà available.
Ẹ jẹ́ wà available.
Kò, ó ti lólúwa.
Òun fún agbègbè Olúwa jàre.
Ó yẹ kó wà available now.
Gbàgbé Olúwa, ọba taking is allowed. Èèyàn tó wà ń bẹ̀ yẹn abẹ́lẹ̀ jayán lásán ni. Ẹni tó ní nǹkan lélẹ̀.
Ah, ọ̀rọ̀ tọ́ sí yín lẹ́nu.
Ṣé bá di mi?
I see, I see. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọ̀rẹ́ mi ti lólúwa.
Bọ́
Period.
Ẹ jẹ́ kí argument kò tiẹ̀ stop, baby.
lọ́lẹ́wà mo ti ṣe tán.
Lọ́ba wa oúnjẹ tó bá jẹun tán, a máa lè sọ dáadáa.
All right, no problem.
Tá bá dẹ̀ ẹni sọ́rí ẹni sí kùn mi ò mẹ́ni sí. Tá bá rí red wine gbé sí i.
Okay, no problem.
Èmi máa ń like àwọn tí ní ẹran yẹn.
Okay, no problem. Ẹ má worry feel like to.
All right. All right.
Olórí burúkú rẹ̀, mo bá yí ẹ jẹ́ ni, mo máa ṣe bẹ́ẹ̀ nípò mọ̀rọ̀ sọ, o ti tẹ́ lọ́wọ́ ẹ̀ ń sìn, o ò lè rí tinú ẹran jẹ.
Ìka èèyàn ni ẹ́. Ìka ni ẹ́. Kò dáa, kò dáa, kò dáa, nǹkan tó ń ṣe ò dáa, kò dáa, kò dáa.
Wéré.
Ó ní agbára o. K1 The Ultimate, bàbá àgbà kò sí wèrè, àdébẹ̀ náà.
Ó ṣe ọjẹ́.
My dear, ọmọ yín ló máa kọ́ mi nísìn.
Ẹ máa. Kí ló wí, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe kí ṣe máa kọ́kọ́ dúpẹ́ náà lọ́wọ́ yín. Ẹ ṣé ọkọ mi.
Ọpẹ́.
Ọkọ mi sọ pé ẹ send owó sóhun. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣé mi wàá dára báyìí nígbà tí mo ṣe orí fọmọ mi tó wá ló ń dúpẹ́ pẹ́ kí ló dá?
Ẹ ṣé o. Jẹ́ kí n dúpẹ́. Ah, mo gbọ́dọ̀ dúpẹ́ ni o. Toró lówó orí mi, olólówó rẹ̀ ni.
Yeah, sure.
Ah, jẹ́ n dúpẹ́, tọmọdé ò bá dúpẹ́ tèmi. Báwo ló ṣe fẹ́ rí mi gbà? Ẹ́ ló dífá fún mo dúpẹ́ tí ń ṣọmọ bíbí Elédùmarè. Ah, mo dúpẹ́ tèmi o, màá tún wá tó dútọ̀la.
Àmì lágbára lọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ ọkọ mi o, inú mi dùn.
You're mostly welcome. You're welcome.
Ah, ẹ jọ mi lójú. I really appreciate you.
Kò sí ní tí mi lè ṣe fún ẹ ní gbogbo ọjọ́ ayé. You always make me happy. So gbogbo tó bá máa wà mọ́wọ́ náà ni mo gbọ́dọ̀ ṣe fún ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́, I really appreciate.
Ọmọ tọ̀hún àti ti bí èmi mo ní gbogbo wọn. You understand?
Thank you so much.
Come on, my dear. That's all right.
Thank you. Come on, son. Ẹ ṣé. I really appreciate.
Bíìlì tí ń là ń retí báyìí sí wọn gbọ́.
Ah, ọkọ mi, bill mi máa pọ̀ sí.
Ó bá pọ̀.
Because tó bá rí gold tí mo fẹ́ lò àtàwọn aṣọ yẹn, ó máa máa kàn mí.
Ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ tó ṣẹlẹ̀. Èmi fẹ́ kó o débẹ̀, mi sọ pé òun lọ president anybody o, but jẹ́ kán mọ̀ pé Ọlọ́run bá ṣe àmì sọ̀rọ̀ ẹ̀.
Àwọn ṣe tí wọ́n ti ń rí lára mi, tó bá ń rí lára mi bẹ́ẹ̀ wọ́n ti ń rọ́ lọ́kọ mi lára mi.
I trust you, my dear.
Iṣẹ́ ọkọ mi.
Just let me have your this thing.
Okay, no problem.
Then, má lè send ẹ̀ sí ẹ lọ́ra.
No problem. Ṣe I love it.
I love it. Ẹ ṣé, my dear.
Jọ̀ọ́, why tẹ́ fi wọ́n change venue wá ti bàbá ẹ̀?
Daddy ló sọ wípé èyí tá a máa fi lọ waste owó máa fi lọ gba hall kan since tí ilé wa ní compound, pé so ká kúkú ṣe party yẹn níbi bẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, mummy.
Ok, tó bá jẹ́ wípé ilé bàbá ẹ̀ ni, èmi ò lè tẹ̀bẹ̀ o.
Ah,
Tẹ́ ẹ̀ bá ti lọ gba venue, mi ò lè tẹ̀bẹ̀ because mi ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé bàbá ẹ̀ dé. Ṣó ti ń yé?
but mummy, why? Kò sí kankan tó bad nínú ẹ̀ náà. Daddy náà ló sọ wípé ká ṣe níbẹ̀. Kò sí kankan tó bad níbẹ̀, mummy.
Kò lè yé ọmọdé ń ṣe ẹ́.
But mummy, ẹ mọ̀ wípé kinní yẹn kan náà ni mo lè ṣe. Mo ò lè ṣe lẹ́ẹ̀mejì náà.
Yes, it's true.
Nǹkan ayẹyẹ mi là ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí.
I know, o ò lè ṣe lẹ́ẹ̀mejì.
Mummy, why now? Mummy, why? Ẹ jọ̀ọ́ now.
But mi lè nǹkan tí mo ṣe dúró lé lórí ni mò ń dúró lé lórí. Mi ò lè débẹ̀.
No now, mummy, ẹ má ṣe bẹ́ẹ̀ now.
So, bóyá kò tẹ̀.
Nǹkan ayẹyẹ mi là ń sọ̀rọ̀ ń pẹ̀.
Ojúṣe mi
Tó mi ṣe pè mí, ó ní o sọ fún yín pé you are not coming again, pé because bàbá wọn change the venue tó fẹ́ ṣe introduction. Kí ló dé?
Yes, mo jù sọ bẹ́ẹ̀.
Why?
Mi ì fẹ́ ní anything ṣe pẹ̀lú ilé wọn yẹn mọ́ láéláé. Mi ní kankan ṣe pẹ̀lú ilé wọn o.
Kì í ṣe ilé wọn ló bá ní nǹkan ṣe. Ọmọ ẹ ló fẹ́ lọ ṣe ojúṣe tiẹ̀ pẹ̀lú ẹ̀ náà.
In anything.
Ọmọ ẹ ni wọ́n fẹ́ lọ ṣe ojúṣe tiẹ̀ pẹ̀lú ẹ̀. Kò ń ṣe pé bí alẹ́ wọn ló ní nǹkan ṣe.
My dear, understand me. Mo ò fẹ́ ní anything ṣe pẹ̀lú ilé wọn yẹn. Ah, èmi ni mo mọ nǹkan tí mo rí o.
Ok. Inú àwọn méjì ta lọ́kọ náà.
Ah, you know.
Thank you. So definitely èmi mo ní àǹfààní ṣe bí báyìí.
I know.
We are going to that place. Jẹ́ kí n sọ lọ́kàn fún ẹ. Tó o bá rán Queen Elizabeth pé kó lọ represent ẹ níbẹ̀ yẹn, right? Queen Elizabeth tó rán lọ kò lè dàbí láéláé bí kò máa wẹ̀ lórí ìjókòó. So ibikíbi tó ń kí bàbá ẹ lè sọ pé ìbá sọ pé inú yàrá òun lè máa jókòó sí, kò ṣáà sí wọ pẹ̀lú ẹnìkan lè máa wà ń bẹ̀. Àwọn àgbààgbà, àwọn ìdílé kìíní, ìdílé kejì, wọn máa wà lórí ìjókòó. Ó simple now.
Ó kọ́ láṣẹ o.
Hello? Lọ pe ọmọdé yẹn kó sọ fún un wípé o ti gbọ́ òun bọ̀ kó lè múnú ẹ̀dùn. Èmi ló yẹ kémi bínú náà pé tí wọn bá ti lè ṣe níbi tí wọn wí tẹ́tẹ́lẹ̀ ò gbọ́dọ̀ lọ bẹ̀. Bọ́ fún kémi.
My dear, o understand me.
Ojúṣe ẹ̀ ló lọ ṣe ń bẹ̀ lọ ṣe, that is my own. Okay? Lọ pè é sìn.
Ó kọ́ láṣẹ. Okay, mo ti gbọ́.
It's all right, yeah?
Okay then.
Huh? That's my darling. Come on. Lọ sí mi lọ́rùn, má worry. Obìnrin pẹ̀lú wàhálà wọn. Ò ní kankan ṣe. Ọmọ yẹn ò ní dáríjì ẹ̀. Ló tiẹ̀ pẹ̀lú pé wọ́n change bẹ́ẹ̀ ni àbí kó lọ kó mọ́nú ọmọ lọ́mọdún.
Bí ká máa gbé ayé ìrọ̀rùn,
Hello, Daddy. Ẹ ti ń pẹ́ jù. Èmi náà mọ̀ bọ̀ báwa ni ọ̀rọ̀ mọ́tò yẹn báyìí. Ẹ kò no kò ń ṣe pé mo wà tensed, mo kàn fẹ́ ká jọ débẹ̀ at the same time níṣẹ́ mọ̀. Gbogbo convoy yẹn náà máa ṣó pé èmi náà léèyàn. Alright sir, mo fọlọ́run sí yín, ẹ máa dé láyọ̀. Ẹ jọ̀ọ́ daddy, ṣé aṣọ tí mo ní kẹ́ bá mú ẹ ṣé mọ́mì rán yín létí? Okay.
Kí ló ṣẹlẹ̀? Ṣàlàáfíà ni wọ́n wà?
Ó daddy ni jàre, wọ́n ní mọ́tò yẹn pé àwọn ṣe restart ni. Mo dẹ̀ sọ fún bàtàn fẹ́ ra mọ́tò yẹn, wọ́n ní à ń fi dandan káwọn ra Nissan. Mo ní Toyota ní kẹ́rà, wọ́n ní dandan àwọn fẹ́ ra Nissan. Òun ló ń fún wọn ní electrical issue báyìí.
Ṣáà calm down. O ò gbọ́dọ̀ work ara up lẹ́ni o. Ṣùgbọ́n púpọ̀ ló lé ní. Calm down.
I need a gin, mo need gin abeg.
Let me get that for you. Jókòó, mo ń bọ̀.
Ẹ short kan ti tó.
Nígbà tó jẹ́ pé àlàáfíà ni wọ́n wà yẹn, jẹ́ ká fọkàn balẹ̀. Kákọ̀ a máa rọ́ṣẹ̀ dé wọn náà ni.
Ìyá tún mi ṣe. Kí ló dé, kí ló ń ṣe ń ta? Lórí tó wọlé.
Mi ní plan láti sùn pé by time dẹ̀ ti ń lọ.
Kí ló ń sọ?
Ọ̀rẹ́ kò sọ nǹkan kan.
Kò sọ kí ni?
Mò ń try láti.
Sọ nǹkan tó bá ń sọ fún mi náà.
Ọ̀rẹ́ a ní kò sọ anything.
Ẹ ṣe nǹkan tẹ máa ṣe pápápá, mò ń lọ.
Sọ̀rọ̀ nìyí tó ń sọ yìí. Ẹ́ sọ̀rọ̀ nìyí tó ń sọ yìí.
Mi ní plan láti sùn bíbá rárá tọ̀ torí pé mo ń lọ sí ibi tí mo ti wá. So jọ̀ọ́ torí Ọlọ́run má fi ẹjọ́ pa mí.
Ta ló sọ pé kó má lọ síbi tó ti wá? Àbó máa gbọ́rọ̀. Ta ló sọ fún ẹ pé kó má lọ síbi tó ti wá? Ṣá máa ṣètò lẹ́yìn àwọn ẹbí ọkọ ọmọ ẹni. Ṣá fẹ́ bẹ̀rẹ̀ ètò lẹ́yìn wọn ni. Ìgbà tó ti dé ṣé ká bẹ̀rẹ̀ ètò?
Mi ò ráyè ràkàtíà o, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìwọ ò ráyè ràkàtì, èmi ni ràkàtì àbí? Wo mí dáadáa o, bí ṣe wà náà ni mo sì ṣe wà o. Mo wà lákọ. Kó tó fi mí sílẹ̀, bí ṣe wà náà ni mo sì ṣe wà.
Ìyá tó mi ṣe.
Mo rò bí nǹkan ṣe ẹ́. Èmi máa ní o.
Ìyá tó mi ṣe. Mo jọ torí Ọlọ́run. Ṣòro ní ọjọ́ ayọ̀ ni, ọjọ́ ìdùnnú ni, mi ìfẹ́ já rárá.
Ẹnìkan ò tẹ̀lé bọ́jọ́ ayọ̀ tèmi jẹ́.
Bó ṣe máa ń bìyè fún títí ẹ̀ nìyẹn. Mo rò bó ti tán lára ẹ̀ ni. Àṣé kò tẹ̀ tán lára ẹ̀.
Ṣé tún gbọ́?
Níbo ló lọ? Níbo ló lọ? Wo jẹ́ mo promise ẹ, tó bá fi lè lọ lẹ́nìí, màá wá ìyá mi fọmọ ẹ.
Bàbá tún mi ṣe.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹlòmíì ò lè ṣe ìyá ọmọ mi.
Tó ń gbọ́. Ẹlòmíì ti ṣẹ́jù. Màá wá ìyá mi fún junction. Wọ́n á dẹ̀ wá jókòó tí mi ń bì. Ẹ ìwọ lọ kó wò bóyá mi ò ní lọ mú ìyá mi junction bẹ́ẹ̀ yẹn.
Hello Sunday.
Hello mọ́mì.
Níbo lẹ dé?
Ẹ a ti wà lọ́nà. Traffic kan ló kàn heavy tó dá wa dúró.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò sùn bíbá yìí lálẹ́ yìí. Ẹ̀yin?
Ẹ traffic yẹn bad gan, bóyá wọ́n ní trailer kan wó sí ibi tí a fẹ́ gbà ni. Ẹ àwa náà ti ń wá another route tá a lè gbà.
Ok, ẹ ti ẹ dá mi lóhùn.
Ok ma, a ní pẹ́ mà. Kí ló máa ń ṣe náà? Wàá dẹ̀ máa múra bí obìnrin. Òun ló tó múra sí tó tọ́ tì láì ṣe obìnrin.
Má bínú, sẹ́ ló yìí sára mi ni náà.
Sáré lọ yìí rẹ̀ ní powder gúnrégé lójú ẹ̀ báyìí.
Ọkọ ìyàwó, ọkọ ìyàwó ìyàwó, pàdé mi.
Make we dey go now. Abẹ́ mi ò dé go jọ.
Ó yá, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ọ̀bọ ni ṣáìsì yẹn sí.
Ẹ nà kó máa tutù. Àwọn ìyàwó gá òkè ó yá.
No. Don't misquote me. Mo prefer kó wà natural bí àwọn dídì, àwọn ṣùkú, àwọn everything yẹn ju gbogbo eléyìí tó ń ṣe lọ.
Ìwọ tó yẹ pé you will come back and tell me that, ah, mo rí Brazilian hair kan, mo fẹ́ rà fún ẹ, ó fit èèyàn kan. Now you are ṣé nǹkan orí lásán natural hair ni màá gbé lọ sí club pẹ̀lú ẹ̀?
Choice yàtọ̀ sí want. Want mi ni kí wọ́n ṣe.
Bíbẹ̀ ló jọ. So that wàá lè máa tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo kó lè work.
Ẹ nà. Ah.
Oh, daddy.
Dad. Ọmọ ìgbà.
Daddy, I can't.
Wa alaikum salam wa barakatuh. How are you? Báwo?
You come. Fine, sir.
Ẹ káàbọ̀, sir.
Anike, ó lẹ ṣe o.
Yes, sir.
Fine, sir.
Yeah, la hawla wala quwwata illa billah.
Káwọn.
Yàrá wàá jókòó tó kọ àbí? Agbára búra nìyẹn. How far should we get across my mind?
Yeah, bẹ́ẹ̀ ni mo ṣe pọ́n bí 1 hour ago ni. Kódà wọ́n ní wọ́n ṣe bẹ̀rẹ̀ program yẹn.
Ṣe bẹ̀rẹ̀ program láti mélòó?
Dájẹ́ yẹn wọ́n pé lóyún ẹ̀ jì ní. Nǹkan tó mi ò fi lọ nìyẹn.
Nìkẹ́,
Sir.
mo rò pé ó gbọ́ nǹkan tó sọ ń sìn.
Mo gbọ́ sir, and daddy ẹ̀ máa wò máa ń sọ fún always pé travelling is part of learning. Oh?
No,
No, even aside that. Ṣé irú àǹtí ẹ ló yẹ kó máa ṣe nǹkan kó má débẹ̀?
No, daddy, mi ò rí bẹ́ẹ̀. Èmi kàn feel pé Introduction lele.
Ṣé o wà okay? When I'm talking, you don't talk. Tó bá ṣe pé wọ́n lè wọ́n ṣe nǹkan, ṣé ẹnìyẹn lè gbẹ̀yìn? Look, ọlọ́mọ ṣe ń lọ́mọ ìyá òsà. Èmi ò ń discriminate o. Mo believe pé àti tọ̀wọ́n àti ìwọ tó wà mí báyìí, èmi mo ní gbogbo yín. Tó bá kàn ẹ́, òun náà máa gbárùkù tì ẹ́ ni. Kò lè fi ẹ́ lè lálẹ́ pẹ̀lú ọwọ́ tó fi mú ẹ. Keep quiet. Màmá ẹ lè má sọ fún ẹ, but I'm quite sure pé inú màmá ẹ ò lè dùn. That is the fact. Tí n bá bá ẹ sọ, tó bá gbọ́, ó máa ṣe láǹfààní. O ní láti bẹ̀ ẹ́ dáadáa. Àmọ́ ẹ bá jẹ́ kó gbọ́ ẹ pé o ní pé torí ibẹ̀ yẹn jìn kó wá nǹkan mi sọ ni.
Daddy, we are sorry, sir.
Gbàdé a máa ṣe tẹ̀.
Can you see what I always tell you?
Hold on.
Oh, lè sọ bẹ́ẹ̀ now. Ah, this is your sister, your elder sister.
Ní sùúrù. This is just introduction. Gbogbo plans mi máa bọ́ọ̀lù, ó di wedding now.
Don't say that. Ìwọ lẹ́ni kejì wọn.
Ibẹ̀ yẹn ti jiná ju jọ́ dáṣọ tọrọ. Kí ni kí wọ́n wá?
Shut up, jọ. Ọmọ pé okay, kò sí wàhálà. Ọmọ pé ṣì máa lọ sí Ìlọrin lọ gba èmi náà.
Kí ni? Ẹ máa wá sí Èkó ni.
Máa lọ sí Ìlọrin lọ kó ṣe fún ọ.
Ibo? A máa lọrin wo.
Oh, you know I love you.
I love you too. Mm.
Baby, baby, ìwọ èmi àfi ẹ̀gbọ́n lálẹ́ yìí. Ọlọ́run.
Riaza man. Èmi náà ló níbi tajà kara.
Irọ́ ni o. Àwa gbà bóyá mo.
Mo gbọ́wọ́ tó ń last time yẹn, mi ò láìkẹ́ o. Bá ti ṣe bẹ́ẹ̀ mi ní dẹ́ lóhùn mọ́.
Irọ́ èmi ìkà èèpà ó ti dán mi wò tipẹ́. Mo ń gbóná. Ee.
Ẹnu náà ló níbi tajà kara. Wá wọlé ní sọ máa ṣe bí ọ̀dẹ̀ lórí bẹ́ẹ̀dì. Ṣáà dáhùn kó dá wa lóhùn jàre.
Ó yá àwọn tó máa rẹ̀.
Rector. Ẹ gbà.
Wá ṣeré ọmọ ìyá mi.
Mo ti bá yín clean ẹ̀, ó ti mọ́ dáadáa.
Ẹ oṣù ọ̀ kò ní bàjẹ́ fún ẹ bíi.
Rector, rector.
Ọlọ́run.
Ẹ ṣáà máa gbàgbé wá síbí báyìí.
Kó bẹ́ẹ̀ yẹn náà. Má wọrí màá rí ẹ.
Okay. Oh. Oh. Yeah, babe. Oh, orí bó ṣe tẹ́rẹ̀ rẹ̀.
Are you?
Good evening, ma'am.
Good evening. Good evening.
Yeah. Thank you. Room will not available.
Yeah, we have single, then we have double. The single is 10,000, but the double is 14,000.
Okay. Mommy, double yẹn wà okay now.
Single tó wà okay.
Single?
Ṣebí ká ti sùn ká ti jí ni.
Okay, single yẹn máa wà okay.
You get them the key.
Okay.
Sorry, ẹ pẹ̀lẹ́ mà.
So mommy, a máa lọ wò ó nísìnyí. Tó bá wà okay fún yín, so máa padà wá láti wá make payment.
Ṣé ọkọ mi?
You can go, ma. Ẹ ṣé ma.
Sorry, ma. That's my beautiful ma. Pẹ̀lẹ́ ọ̀rọ̀ ọmọ náà ni.
Báwo ni?
Wo, ó rẹ̀ mí jàre. Àìṣẹ̀dé hotel náà ni. So, èmi náà aṣáàrè single room kékeré kan ṣá. Mo ti wà ń bẹ̀.
Ah, okay, that's right. Ṣé bẹ́ẹ̀ da ṣá?
Ẹ wò ó, ṣebí ká sùn ká jí ni.
Àwọn ló tẹ̀ tó da nínú ìlú yẹn.
Ah, wo, wọ́n òkè o. Small room kékeré kan ni jàre. Ṣebí ká sùn ká jí ni.
Kó má dàbí tàwọn ọ̀nà. Ó wà okay, it's alright, it's alright. Ẹ tó bá dẹ̀ láàárọ̀ làwọn máa bọ̀ náà, àbí?
Ok, ọkọ mi. Báwo ni Jídé ńkọ́?
Ó wà ní yàrá ẹ̀ ń bẹ̀.
Ok, tí má ti drop call tó nísìnyí máa pè é.
Okay, that's alright. Kò burú o, àwa náà wà dáadáa lé.
Ok, ó dàárọ̀. Èmi náà tètè dé láàárọ̀ ọ̀la. Ó rẹ̀ mí látàárọ̀. Ó dàárọ̀. Tẹ̀sùn mi jàre.
Okay.
Yes. Ṣé wọ́n ṣàlàyé?
Ah, wọ́n like it. Thank you very much.
Tún mi ṣe.
Oh, Daddy, ẹ káàbọ̀ sir.
Ebi ló wà.
Ẹ ra sir, bẹ́ẹ̀ ni sir.
Mo ti dé hòtẹ́ẹ̀lì tí ìwà àtọkọ ẹ wà ń bẹ̀yẹn. Àwọn náà jẹ́ kí n mọ̀ pé o mú mọ́mí ẹ wá sọ́tẹ̀.
Okay, sir. Bẹ́ẹ̀ ni sir, ìgbà tí kò sí yàrá mọ́ bẹ́ẹ̀ yẹn ni mo ṣe pé kí kúkú mú wọn wá síbí báyìí.
Ok.
Yes, sir.
Ok. Ṣé yàrá tán ṣàfihàn dá ó?
Ah, oh, very, very nice, sir. Very nice, sir. Bẹ́ẹ̀ ni sir. Yes, sir, Daddy.
Ẹ́.
Mo ti fẹ́ máa lọ nìyẹn.
Tún mi ṣe.
Sir.
Ọmọ àti ìdìyàwó.
Ah, Daddy.
Bí eré bí eré, ìwọ náà fẹ́ máa ń dùn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ náà ṣe á ń dùn mọ́ mi nìyẹn.
Tún mi ṣe.
Sir.
Wọ́n fẹ́ máa ń dùn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni sir.
Lágbára Ọlọ́run. Wà á bí sùn, wà á bí wá.
Àmín, àmín.
Àsìkò tó wá fẹ́ wọlé ọkọ ẹ̀ yìí, ọkọ ẹ̀ á mọ̀ sí dáadáa.
Àmín, àmín.
Gbogbo oore tọ́lọ́run ṣe fẹ́ dà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ.
Àmín, àmín.
O ò ní ṣàìsàn bẹ́ẹ̀ o.
Àmín.
A ní fojú sunkún ẹ̀ o.
Àmín.
Lágbára Ọlọ́run, á jèrè ẹ̀ méjèèjì.
Àmín, àmín. Ẹ ṣé sir, Daddy.
Tún mi ṣe.
Sir.
Ó ti wọlé ọkọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ọdún òun pẹ́ o.
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀dà jẹ́ yọjú sí mọ́mí ẹ̀. Ẹ mú mi lọ sí yàrá.
Ah, Daddy, like, ó ti rẹ̀ mí. Ẹ má bínú, mi nílè mú yín lọ. Excuse me.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú Daddy lọ sí yàrá tí mummy wà.
Okay.
Thank you very much.
Kí ló dé tí wò lè mú mi lọ?
But Daddy, sir, mo ní láti lọ attend sọ́kọ mi. Ẹ má bínú, Daddy.
Ọkọ ẹ wá important jù mí lọ.
Ẹ má bínú, sir.
Ẹ́?
Wọ́n máa attend sí yín. Ẹ bá mi attend sí Daddy, ṣé ti gbọ́? Daddy, wọ́n máa attend sí yín, sir.
Daddy,
Ẹ má bínú, sir. Bẹ́ẹ̀ni, sir. I love you, Daddy.
Ẹ ọ̀dà.
All right, bye bye.
Kò burú.
Take care.
Níṣó níṣó má jà.
Ó dàárọ̀ ma.
Ó dàárọ̀.
Who is that? Ta nìyẹn?
Bàbá tún mi ṣe. AC wà
Daddy tún mi ṣe.
AC ló ń fẹ́ báyìí.
Níbo?
Olúwa mi o. Ibi
So kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
Ìwọ ló sọnù tí mò ń wá kiri.
Oníbo sí wọ.
Àtìgbà tá ti ṣe tán mi ò rí ẹ, mi ò mọ bó ṣe disappear.
Mi ò mọ nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri. Ó wá èmi kiri.
Ah. Èmi máa ní. Wo, mo ṣe maintain champion mi. Ìyẹn ni kò má sọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń lejú mọ́ mi? Ah ah, èmi ní náà bàbá tún mi ṣe.
Bàbá tún mi ṣe, mi ì bá tiẹ̀ wà. Torí mi ò sọ pé mo fẹ́ sùn. So kí lẹ̀ mọ́ kí n máa lọ ni. Tó máa jọjọ́ fi mí sílẹ̀.
Ẹ̀yin ìgbà tó. Ọ̀dà má bínú, mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Ìbínú ọ̀sán yẹn ló ń ṣe ẹ́, má bínú. Mo ní ń lò ní ṣàkárá ni mo dẹ̀ rí pé kò ràn ẹ́. Ẹ́ má bínú. Ó ti gbọ́, mo ní í ṣe bí ọkùnrin náà ni. Mo dẹ̀
Mi ò bínú, ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀ ló sọ. Mi ò bínú. Ìnáwó tí mo kó wá ṣe náà ló ti parí yẹn. Ọlọ́run dẹ̀ ní pọmọ náà mọ́ wa lọ́wọ́. So kí lẹ̀ mọ́ kí n máa lọ ni.
ẹ àmì. Ilẹ̀ wo ló ń mọ́? Kílẹ̀ tó mọ́ ńkọ́? Òun ló ń ṣáná ló ń ṣe. Ṣé bó ṣe kúrò lọ́dọ̀ mi nì? Kò ní da fún àwọn orogún mi ibikíbi tán bá wà. Tán sọ ẹ́ di báyìí. Kó nǹkan tó kù. Ẹ́
Torí pọ́kọ mi tọ́jú mi dáadáa náà làwọn fámílì ẹ̀ fi rí mi náà fi rànjú. Ìwọ náà dẹ̀ tún fi rànjú tó fi débi.
ó bẹ̀rẹ̀ nìyẹn. Bá ṣe ń yí ẹ sí ọ̀tún ló ń yí wa sósì. Bọ̀ Àlàkẹ́, ká tẹ̀ má purọ́. AC yàrá ẹ̀ yìí bad gan.
Jọ kí ló kàn tẹ́ ń bẹ̀? Ṣé wọ́n ló gba room fún mi ni?
Èmi kọ́. But ṣe bọ́mọ mi ló gbà fún ẹ? Àbí? Ṣó tẹ̀ rí? Kò ń sọ̀rọ̀ ọjà àfìjà bẹ̀rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ló ń bí ẹnu.
Wo bàbá tún mi ṣe, mi ì fẹ́ jọ, máa lọ. Ilé tíṣú jẹ́ kí n sùn. Máa lọ.
Èmi máa ní. Èmi máa ní. Ṣó ti gbàgbé eré ta máa ń ṣe ń gbà yẹn ni? Ẹ́ gbogbo ẹ̀ náà lọ.
Láago mélòó sígbà wo? Ẹ́
Ah! Dátà ṣì wà lára ẹ̀.
Bàbá tún mi ṣe, mi ì fẹ́ o.
Kí ló dé?
Mi ì fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́.
Èmi ni èmi bàbá tún mi ṣe.
Mi ì fẹ́.
Wow! Fi gbogbo yẹn lẹ̀ náà. Ah! Ṣé ojú tó ti mọ ni ni kò lè sọ pé òun ò mọ ni mọ́? Ẹ́ èwo ń ṣàkárá.
Nígbà wo sígbà wo? Nígbà wo lọ́dún wo sí ọdún wo?
Ọ̀dà má bínú, má bínú.
Ọmọ ló. Wo fi mí lẹ̀, mi tiẹ̀ fẹ́, mi fẹ́ rùn jẹ.
Má bínú. Mẹ́yìn wá,
Kí ni níbo mo ti mẹ́yìn wá?
mẹ́yìn wá jáde àbí kí ló ń ṣe?
Bàbá tún mi ṣe, bàbá tún mi ṣe, má má ṣe báyìí.
Ah, ẹ ti tarú mi yìí tán.
Àwọn bẹ́ẹ̀ ni sá ti ta tán sà.
Ah, that's so nice one.
Bẹ́ẹ̀ni.
But ìkejì ẹ̀ ńkọ́?
Ẹ wọ́n àti ẹ̀sìn kan níbẹ̀ nínú ilé.
It attend.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó kúrò lórí desk ẹ̀?
Wọ́n ti ń report ẹ̀ fún mi, particularly wọ.
Èmi.
Most of the customers wọ́n máa ń complain pa ẹ̀.
Èmi.
You need to be extraordinarily careful.
Ah.
Ojú kò ti ríṣẹ́ sílẹ̀ mọ́.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mi ì ṣe kókó. Àwọn èké Ìbídùn ni o, wọ́n ti wá rojọ́ mi fún yín, wọ́n fẹ́ lé mi kúrò mi báyìí.
Bàbá tún mi ṣe. Bàbá tún mi ṣe. Ah! Ẹ gbà mí o. Bàbá tún mi ṣe. Àbígbà tọmọkùnrin kó bá mi. Bàbá tún mi ṣe. Ẹ gbà mí o. Ah! Tẹ̀mí bá mi. Bàbá tún mi ṣe.
Ẹ gbà mí, níbo ni ẹ gbà mí?
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Bàbá tún mi ṣe, ẹ gbà mí o. Àbígbà tọmọkùnrin kó bá mi.
Madam.
Ah! Mọ́níjà.
Kí ló ṣẹlẹ̀?
Mi mọ̀, kò sí mi mọ̀, kò yé mi o.
Ẹ ti pa wọ́n.
Mi pa. Kí ni mo fẹ́ ṣe? Mi pa. Mi pa o.
Bàbá olóyè.
Èmi kọ́ mi pa.
Bàbá olóyè.
Ẹ bá mi jí.
Wọ́n jí kí ló ṣe bẹ́ẹ̀?
Mi fi kọ́kọ́ ṣe o. Ẹjọ́. Ẹ dákun, ẹ bá mi jí bàbá tún mi ṣe. Ẹ bá mi jí. Ẹ bá mi jí.
Ẹ ti pa wọ́n.
Mi pa. Mi pa mi. Mi pa, ẹ bá mi jí. Bàbá tún mi ṣe.
Okay.
Ah, Dad, stamina wọn ti pè yín. Wọ́n ní incident kan ṣẹlẹ̀. Wọ́n ní mọ́mí wà ní police station.
Mọ́mí wo ni?
Ẹ wọ́n ní lálẹ́ àná pé.
Mọ́mí wo? Mọ́mí Olúwa
Mọ́mí mi, mọ́mí.
Màmá ẹ̀.
Ẹ.
Ó bá yàn jà ni.
No, mi mọ̀, wọ́n ní lálẹ́ àná pé dádì àwọn àti mọ́mí wọ́n sùn sí yàrá mọ́mí hotel. So wọ́n dẹ̀ clear wọn dead. So gbà tó máa di láàárọ̀, mọ́mí kọ́ wọ́n kọ̀ kígbe jáde ní wọ́n dẹ̀ ní káwọn yẹn gbá wọn gbá wọn. So ọlọ́pàá dẹ̀ ti mú wọn.
Excuse me. Dáàdì tún mi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó sùn sínú yàrá mọ́mí ẹ̀. My wife. No. I didn't understand you. No, bẹ́ẹ̀ mi ti gbọ́ dáadáa. I'm sorry.
No, nǹkan tó sọ fún mi, wọ́n ní.
Bàbá tún mi ṣe sùn sí yàrá màmá ẹ̀.
Wọ́n sọ pé lálẹ́ ni pé alẹ́ wọ́n sùn sí yàrá wọn.
Wọ́n lọ á kú.
Ah.
La ilaha illallah Muhammad Rasulullah. Subhanallah yazim. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Allahu Akbar.
Arábìnrin.
Máa.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀bẹ̀. Ìwọ náà ṣáà kì í ṣọmọ kékeré. Gbogbo wa la mọ̀ yìí pé ó lòdì lábẹ́ òfin kí èèyàn kan kó pa ẹnì kejì. Murder case ni case tó wà nílẹ̀. Mọ́mì pààyàn náà. So kò ń ṣe nǹkan tí èèyàn máa bẹ̀bẹ̀ lé lórí.
Ẹ jọ̀ọ́ máa, mo trust mọ́mì mi. Mọ́mì mi ò lè dá pa èèrà débi tó máa pààyàn. Ẹ jọ̀ọ́ máa, mọ́mì mi ò lè pààyàn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Ìwọ ni wọ́n trust mọ́mì ẹ̀. Àwọn ò trust mọ́mì ẹ̀. Nítorí pé wọ́n bá òkú ní ẹ̀gbẹ́ wọn nínú ibi tá à ń sọ yẹn. So dájúdájú mọ́mì ẹ̀ ló pa wọ́n. Ṣé wàá rí advice tí mo máa fún ẹ? Òun ni pé ẹ lọ wá lọ́ọ̀yà tó gbójú tó dẹ̀ gbó ẹnu tó lè defend mọ́mì dáadáa ní court, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe case mọ́mì máa dé court.
Ah, dàrán, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí case mọ́mì dé court, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ máa.
There's nothing I can do.
Ah, ok, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe help kan fún mi, ṣé mo lè rí wọn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa.
Just for a few minutes.
Yes ma. Ẹ ṣé ma.
Àbíkọ́ ló ń fi wá ṣe sábàbí rẹ̀. Ọlọ́run. Wáyé pa àtẹ̀tẹ̀ dé venue ìjọ yẹn ni, ó ṣeéṣe kékeré yẹn máa ṣẹlẹ̀. Torí màmá gan ò fẹ́ get closer to bàbá náà. Kò fẹ́ ṣe é.
Tí n bá get it right, nǹkan tó ń sọ ni wípé torí pa pẹ́ débẹ̀ yẹn lọ́jọ́ yẹn, incident yẹn ṣiṣẹ́lẹ̀.
Òun ni Ọlọ́run mi wá lè sọ o. Tó bá jẹ́ pé àwọn méjèèjì fúnra wọn, wọ́n tó fẹ́ tún yìgì so o.
Ọ̀fẹ́ túra wọn gbé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣúlẹ̀ méjèèjì pé báyìí. Nǹkan tó ń bà mí nínú jẹ́, ẹ̀yin dẹ̀ fi ń dọ̀wọ́ ẹ̀kẹ́ ń bí.
Kálẹ̀yìn ti make attempt láti ti gbé kan sílé nínú gbogbo àwọn òṣì tẹ̀ ń ṣe kiri ni ẹni máa sọ̀rọ̀ báyìí.
Ṣé wàá ń bú wa
The deed has been done lákan pé.
Ẹ kó sì lọ́jọ́ yẹn.
Bónú ń lọ rẹ̀ náà.
Kí ló ń ṣe?
Girl. So.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Sit down.
Gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ pé there are always two sides to a coin and there are two sides to a story. Why have mommy sílẹ̀ ń bẹ́ẹ̀? I know there's definitely something else about the story. A lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà fún wọn. She's probably scared and lonely and confused níbi tó wà yẹn. And she needs us, her family. Wọn lẹ́lòmíì ju àwa náà lọ. Wọ́n lẹ̀ síbẹ̀ yẹn.
Bó ṣe yẹ kí ọmọ ṣe ló ń ṣe. So o ní right sí opinion. Èmi náà tí mo dẹ̀ dó lórí ọwọ́ mi, mo rò pé mi náà mo ní right sí opinion tèmi náà. Because tí n bá kọ 6 ọba yẹn sìn, in another direction tẹ́lẹ̀ mi bá ń wò 9 ló máa wò. Bọ́ lọ́dọ̀ mi tí mo kọ 6 ni mo kọ. But wọ́n á jẹ́ kí n mọ̀ pé 9 lòun rí, màá jẹ́ kó mọ̀ pé mi náà 6 ni mo kọ́ ń bí. So nípa méjìlá ló be right. Let me ask you a question. Gẹ́gẹ́ bí ọkùnrin tó bá ṣẹlẹ̀ sí ẹ. Now, ó ní màmá ẹ̀ òun nìkan ló wà níbi tó wà yẹn tó ṣe gbá. Ṣé kí n bọ́ síta ń sìn? Kí n lọ bá lọ́ọ̀yà? Lọ́ọ̀yà tí mo fẹ́ lọ bá yẹn, ẹjọ́ kí ni kí n rò fún? Ṣé kí n sọ fún lọ́ọ̀yà yẹn pé ìyàwó mi pẹ̀lẹ́ nìkan jà kó wá lọ bá mi defend ẹ ni? Àbẹ́ nìkan jí ní nǹkan? Àbí kí n lanú ní agbárí mi fọkùnrin tí ò ní tìjú kí n wá sọ pé ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà ó lọ ṣe ìyàwó fún ọmọ ẹ̀, òun àti former husband ẹ̀ tí wàá jọ ní àṣepọ̀, ọkọ yẹn wá kulè lórí. Defense wo ló fẹ́ kí n sọ fún lọ́ọ̀yà yẹn o?
Tẹ bá máa wò ẹ mọ̀ pé iná lẹ ní lẹ approve pé kán lọ, so you know there is.
So if look, don't see my other side. Mi ò ní èrò aburú sí. Ìyàwó mi ni ọmọ tó bí sọ mo nígbàgbọ́ pé ọmọ mi nàbí mo treat ẹ bí àlejò ni.
No.
Ọwọ́ tí mo fi mú ẹni mo fi mú. In fact, òun tó ọmọ táwọn yìí ní ìgbádùn lọ́dọ̀ mi ju ìwọ lọ. Mi mọ ọ̀nà tí mo gbà jẹ̀bi ìsìn ni kò tí ì yé mi. A jẹ́ pé màmá ẹ àti former husband ẹ wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ríra lóòrèkóòrè. If not, nígbà tí wọ́n sọ fún màmá ẹ wípé ìwọ ò níbẹ̀ yẹn lọ, mo believe pé kó fún ọ̀sẹ̀ pé kẹjọ lọ síbẹ̀ ni now. Oh yes, that is one point. Ṣẹ́ni tí a bá rọ́kùnrin míì tó takú tó fárígá pé à irọ́ tóbìnrin bá ti bímọ kan síbi kan òun ò fẹ́, ẹ má bá ọkùnrin yẹn wí. But at the same time, ṣé obìnrin bímọ rí? Ṣé kó tí òun àtọkọ yẹn bá kóra wọn lè ṣé kẹ́ni bẹ́ẹ̀ kó ju sáyé ni ọkùnrin náà ló máa padà fẹ́ náà. Ṣé ẹ̀bi ni pé mo fẹ́ ní tó ti má rìn rí ni?
She's your wife, she needs you.
I don't dispute that. Mi sọ pé kì í ṣe ìyàwó mi o. Ṣùgbọ́n àní ohun tó ṣẹlẹ̀ iṣẹ́ ẹnu wo ni kí n fi sọ fáyé?
I don't care. I just help my mom.
Oh my God. Mi ò mọ nǹkan tí mo lè ṣe o. Mi ò mọ ohun tí mo lè ṣe.
Oh yes.
Ẹ lè ṣe nǹkan.
A jẹ́ pé màmá ẹ pẹ̀lẹ́ ni ẹ wọ́n ríra wọn. Kò yẹ Ọlọ́run bá lánàá jùlọ á bá mi gbẹ́rù tèmi náà dórí. My dear, please just leave me alone. Má dákún problem lé ayé mi.
Ọ̀ní àwa náà ló ní.
Hello, hello.
Ẹ jọ̀ọ́, daddy, please.
Ṣé o fẹ́ kí n jáde kó lè fún ẹ?
Daddy,
Just leave me for now.
ẹ jọ̀ọ́.
Subhanallah ilẹ̀ ẹsẹ̀.
Ẹ jọ̀ọ́, she's lost.
Kò sóhun tó dùn bí ká máa gbé ayé ìrọ̀rùn.
Please, daddy, please.
Ìṣòro má gbọ́kàn wá gbó. Òbí báyà a máa padà.
Àníkẹ́, ṣé o fẹ́ mọ̀ ọ́ tó mi ni?
What are you talking about?
Àníkẹ́, you don't understand.
Oh no, èmi ègo ò lè gbọ́ nǹkan tó ń sọ. Ah, daddy là ń sọ̀rọ̀ ẹ̀ pa ẹ̀ náà. Ṣé ó fẹ́ máa bá daddy ṣàgídí ni? Ah!
Clayton for prove innocence wọn. The rumor is out there already.
Jẹ́ kí wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gba sùúrù o. Ó kún owó ruru ká burúrú o. Nothing ló máa bù. Yes, mo mọ̀ pé ìwọ nǹkan tó ń sọ all right. Nǹkan tí daddy náà sọ all right now. Ó mọ̀ pé nǹkan tèmi mọ̀ ni pé at least ó yẹ kí daddy kọ́ tẹ̀ fún mummy láyé láti explain.
I will confront him and ask him.
Tó má ṣe yẹn, wá ní sùúrù ni, calm down, calm down. Ah ah, daddy là ń sọ yìí now. Ọ̀dẹ̀ sọ fún ọdẹ.
What's wrong with you? Kí ló dé tẹ̀ ń gbára yín pariwo? Kí ló dé? Ah, ṣé ètò gbọ́ra yín mọ̀? Kí ló ṣe yín náà? What's the problem? Ṣé àlàáfíà ni, my dear? Kí ló dé, kí ló ṣe ọ̀ pẹ̀lú ẹ̀?
Ẹ sọ̀rọ̀. Talk.
Daddy, ẹ̀yin ni. Ẹ̀yin ni.
Èmi ní kí ni mi understand? Kí ló ṣẹlẹ̀?
Rumor tó wà ń tán bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀yin lẹ́lé mọ́mí ni mágùn. Nítorí jealousy ọkọ àkọ́kọ́ tó fẹ́, ẹ̀yin lẹ mọ̀mọ́ ṣe kọ́tẹ́ ṣe fún wọn. Ìdí nìyẹn tẹ́ fi dá sọ̀rọ̀ wọn. Mo dẹ̀ ti bẹ̀yìn, mo bẹ̀yìn, mo sọ everything. Ẹ ṣáà lè fún wọn lẹ̀ tí ó bá yẹ kẹ́ mọ̀ ń pẹ́ really.
There's a rumor. Wọ́n sọ pé èmi ni mo lé mọ́mì yín ní Mágùn.
Bẹ́ẹ̀ni.
And you believe that?
Yes. Yes.
It's alright. Ṣorí kàkà kí n lè yá ẹ ní Mágùn, I would rather pack all what belongs to me in this house and move out. Dépò tí màá sọ pé mo fẹ́ pààyàn ní ilé ayé mi tí mo wá, ẹ̀mí èèyàn ní tọwọ́ mi bọ́ láéláé, tèmi náà dẹ̀ ní tọwọ́ èèyàn bọ́. Ní àkọ́kọ́, lọ́dún tí mo ti fẹ́ ìyá ẹ̀, over 30 years now, mi ò rí mí kékeré létí àwọn gbẹ̀gìrì ẹ̀ rí, dépò tí ẹnìkan máa sọ pé ẹnu kò. Tá a bá wà nù, ṣùgbọ́n pé bẹ̀lẹ̀ mi máa wà, mo ò rí mistake ẹ̀ rí. The only thing tó ń bí mi nínú sí ìyá ẹ ni pé ọkùnrin tó ti fi sílẹ̀ over 30 years, tí ìwọ pẹ̀lú ẹ̀ tí wọ́n jọ sùn same room nítorí pé ọmọ yẹn ń ṣe ìyàwó. Now fira ẹ sí position mi. Ó wá ní pé kí n má bínú, kí n wá dìde, kí n mú lọ gba lọ́ọ̀yà. Ohun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, pẹ̀lú àṣẹ tọlọ́run, màá wá dìde gbogbo ọ̀nà láyé, tàdúrà tàdúrà tí gbogbo nǹkan tọ́lọ́run bá fún mi, màmá ẹ̀ máa bọ́nu case o.
Yes. Yes.
Tí màmá ẹ̀ bá bọ́nu case tó bá dé, á wá fi bàbá tó bí ẹ, ó máa fi hàn èmi. If you can stand before me and tell me this, that you believe pé èmi lé ìyá ẹ ní Mágùn.
Tani mo fẹ́ believe.
It's okay, daddy.
Èmi ò bẹ́ sọ nǹkan kan. Fọ yí pé o lè lánú níwájú mi, sọ fún mi wípé ìwọ ní ìgbàgbọ́ Ìpè mi lé màmá ẹ̀ ní máa gùn, màmá ẹ̀ máa jáde o. Tó bá jáde, á wá fi bàbá tó bí ẹ, á fi hàn mi. Trust me, I promise you, I will never in my life forgive you.
Daddy, ẹ jọ̀ọ́ sir.
Believe that.
Daddy, ẹ jọ̀ọ́ sir, má ṣe yẹn sir, Daddy. Please, Daddy. Tó ti rí sìn. Tó ti rí nǹkan tó fẹ́ dá sílẹ̀. Tó bá ẹ mọ́mì tí òun kọ́kọ́ sìn, òun ló tún fẹ́ dá sí lọ́rùn.
At least I'm getting him to do something.
You're wrong. This is wrong. Totally wrong. Absolutely wrong.
I don't care if it's like
You don't do that. You don't do that. You listen to someone.
If it's like.
Oh my God. Oh.
Mọ́mì, ṣe rí níbi tí ọ̀rọ̀ dé báyìí, ẹ ní láti jẹ́wọ́. Mo fẹ́ kẹ́ jẹ́wọ́ bọ́rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ kankan, mo fẹ́ kẹ́ jẹ́wọ́ ẹ̀ fún mi. Tí ẹ bá jẹ́wọ́, kò sí bí mo ṣe fẹ́ help yín yẹn. Ẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Obìnrin ní obìnrin lèmi. Tẹ́ bá jẹ́wọ́ fún mi, òun ni màá mọ bí màá ṣe ràn yín lọ́wọ́. Tẹ́ ẹ bá ti ro gbogbo nǹkan, ẹ wo wàhálà ọmọ yín, gbogbo bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ látijọ́ ẹ̀. Ṣé ẹ fẹ́ kó dà láì níyàwó?
Mi lè parọ́ fún yín. Mi lè parọ́ fún yín. Mo ṣe sọ́nà ni mi ṣe kankan fún mi wá.
Mọ́mì, ṣé ẹ mọ̀ pé nǹkan ẹyọ kan tẹ̀ ń tẹnu mọ́ látìgbà tẹ́ ti débí náà rè? Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, ẹ̀ mọ̀ nǹkan kan ń pa ẹ̀, ẹ̀ mọ̀ nǹkan kan ń pa ẹ̀. Ókè, ìgbà tẹ́ bá ń sọ pé ẹ̀yin kọ́, ṣé mi wá ni?
Mo ṣe rí ni mo ṣe sọ mi nítorí Bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí lẹ ṣe sọ. Bó ẹ̀yin àti ẹni tá à ń sọ, ẹ̀yin àtolóògbé lẹ́jọ́ wà pọ̀. Mọ́mì, okú ò kì í farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ ẹ́. Tẹ́ bá ń parọ́ fún mi, kò sí bí mo ṣe fẹ́ help yín. Ẹ jẹ́wọ́ fún mi nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí mọ́mì, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Àwọn fámìlì olóògbé wọn ò take ọ̀rọ̀ yìí easy o. In fact, wọ́n fẹ́ bá yín fàdé any level ni. So the best thing for you now is kẹ́ jẹ́wọ́ mọ́mì. Àgbàlagbà ni yín. Ẹ má lọ fi àgbàlagbà ara, ẹ má lọ fi ṣẹ̀wọ̀n. Ṣe fẹ́ fi ewu orí, ṣe fẹ́ fi ṣẹ̀wọ̀n ni? So ẹ jẹ́wọ́ fún mi kí mo ṣe ń bi yín.
Mo ṣe rí mo ṣe sọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹrù tí wàhálà mi látọjọ́ ẹ̀. Bọ́rọ̀ yìí ṣe jẹ́ gangan, ẹ ṣàlàyé fún wọn, ó máa help wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, má sọ mí dá láì níyà láyé mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wọn tó bá ṣe jẹ́, ó máa ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ó trust mi tí mi lè pàjẹ́ débi pé máa pẹ́ ọkọ mi.
Mọ́mí mi ò lè pààyàn, wọn lè pààyàn mọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Túnmiṣe.
Ma, ma.
Mo ti gbìyànjú tèmi.
Yes, ma.
Mo ti ṣe wọn tí mo lè ṣe.
Yes, ma.
Torí pé èmi náà ní ìyáálé, òun ni mo ṣe ń try láti bá wọn sọ̀rọ̀ ibi tí ọmọlúàbí látijọ́ yìí pé kí wọ́n jẹ́wọ́. At this point, ó dàbí ẹni pé mọ́mí ò ready láti jẹ́wọ́ fún mi. So, since tí wọn ò sì lè jẹ́wọ́ fún èmi bíbà, bóyá tí wọ́n bá déwájú adájọ́, wọ́n á jẹ́wọ́ fún adájọ́ tó bá dìgbà ẹ̀, because as it is, ó dàbí ẹni pé ohun mọ́mì kan fi ewu orí kan lọ fi ṣẹ̀wọ̀n. Mo ti gbìyànjú tèmi.
Mọ́mì, mọ́mì, mọ́mì.
So, Take care.
Tómi ṣe bá mi wá ṣe sí ẹjọ́ ẹ̀yà ọmọ mi.
Don't worry, I'll find something to do about it.
Ọkọ mi wá gbẹ̀mí sí mi.
Ma, mọ́mì.
Ọ̀nkú, mọ́mì.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí ni nǹkan tá a fẹ́ ṣe lórí ẹ̀? Ẹ jọ̀ọ́, kí la máa ṣe báyìí?
Kàtàkàtàn òun ni Tómi ṣe ń sọ. Èèyàn pààyàn àwo wá léèyàn tán. Ọ̀pá wá léèyàn tán, òun wá ń bẹ̀bẹ̀ pé ká feríjìn, ká dákun ká ṣàánú òun, ìyá òun ni.
Ẹ̀yin lè máa fi mọ̀ pé ọmọ àlè ni.
Èmi náà sọ bẹ́ẹ̀, ọmọ àlè gbáà ni.
Ọmọ àlè fúnra rẹ̀, ọmọ àlè ló máa jẹ́ kẹ́ mọ̀ pé èmi tí mo jókòó yẹn, ọmọ àlè ni mí. Òun ló ń sọ fún yín yẹn. Tí ìbá ṣe wípé ọmọ àlè ni Túnmi ṣe, wọ́n pa bàbá tó bí lọ́mọ. Ìyẹ́ ẹ̀ nígbà tó wá jẹ́ yẹn nǹkan. Ìyá tí ò ronú kó tó pa ọkọ ẹ̀. Ẹ wò, kò sí problem. Màá rí wípé mo sì débi tí my boy lọ. Òun náà máa lọ ni. Ó máa lọ ni. Òun náà gbọ́dọ̀ kú, ẹni tó bá pààyàn wọ́n máa pa ni.
Ó di dandan. Ó di dandan, wọ́n pa òun náà dànù ni.
Mi tí ẹ fi my boy ṣeré.
Mọ́mì, wọ́n pa mí lọ́rẹ̀ẹ́. Kò sí ìgbà kankan tí mo ronú ọ̀rẹ́ mi. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ọ̀rẹ́ àti kékeré, ọ̀rẹ́ àti pínísín, kò sí business tá àti ìjọ ṣe.
You see?
Àjọ wọlé, àjọ ń jáde ni, wọ́n kàn wá pa bẹ́ẹ̀ yẹn. Ah, mọ́mì, màá make sure pé mo sin ọmọbìnrin yìí, wọ́n bèbè ẹ̀wọ̀n báyìí, màá sin wọn bẹ̀ ni.
Ẹ wo, kò sí wàhálà. Bó ṣe wà yẹn, èmi àti ẹ a máa lọ sí station. Kí iṣẹ́ lè yá. Màá jẹ́ kó mọ̀ wípé èmi ò gbé Naija ń bí o. Abroad ni mo ti wá. Bọ́dẹ̀ ṣe ń ṣe lọ́hùn, máa jẹ́ kó mọ̀.
Ọ̀dà wo ọ̀kárìláyé, ọ̀rẹ́ gidi ni ọ́. Ó sojú òsì tún sẹ́yìn. Ẹ wò, kò sí ṣíṣe, kò sáìṣe, wọ́n pa òun náà ni.
Ọmọ dandan ni.
Eléri ibú èèyàn.
Máa pa ni. Ẹ jọ DPO, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló ń dá ẹni tó pa bọ́ ìbí, kí ló ń dá dúró? Ah ah, by now èmi rò pé ṣe ló yẹ kí kó ti lọ jù sínú prison. Ẹ́ ó yí wà ní custody yìí ń bí báyìí. Ó wrong, it's wrong. Ẹni tó wò sùsù tó pa mí lábúrò.
Mọ́mí, ẹ calm down. Ah, but ṣe rí gbogbo kinní tá à ń sọ yìí, òun ló ní procedure. Èèyàn kan kì í dédé ṣẹ̀ kọ́ dẹ̀ sáré sọ sí prison báyẹn. A ní láti ṣèwádìí kan tàbí ìkejì ká mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ẹ̀hẹ́n, tó bá yá, a lọ sílé ẹjọ́. Láti ilé ẹjọ́, wọ́n á ṣe ìdájọ́ ẹ̀ níbẹ̀. Tó bá ti dájọ́ fún tán, ẹ̀hẹ́n, ìgbà yẹn ló tó wá lè wọnú prison.
You see? Abroad táwa ti wá, wọ́n ń ṣe yẹn. Tó bá já abroad ní báyìí, wọ́n á ti mú balẹ̀. Àwọn òbí ẹ̀gbọ́n á ti máa sunkún báwa gan ṣe ń sunkún sára. Because kéèyàn kan dèdè wò kó kàn pa bọ́ì mi kó wá rò pé òun máa mú jẹ gbé. Ẹ jọ̀ọ́, kò lè work.
Mọ́mì, ṣe rí abroad tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn pátápátá, gbogbo ẹ̀ náà kò sí èyí tó ṣe àjèjì wa ń bí báyìí bẹ́ẹ̀. Gbogbo abroad náà, gbogbo ẹ̀ náà làwa náà ti lọ tá a ti dé. Ṣé UK ni àbí ṣé America ni? Gbogbo bó ṣe ń ṣe ń bíbá náà náà ṣe ń ṣe lọ́hùn. Ẹjọ́ máa kọ́kọ́ délé ẹjọ́ náà.
Ẹ wò ó, Liberia lèmi ti wá. Liberia tí mo ti wá, wọn gba nonsense. No nonsense ni wọ́n. Anybody tó bá ti pààyàn báyìí, wọ́n máa pa ni.
Ṣé ẹ ti rí mọ́mì, ọ̀gá ọlọ́pàá, ẹ wò, ọ̀rẹ́ mi lẹni tá à ń sọ yìí o, ọ̀rẹ́ mi tá a jọ ṣe kékeré. Gbogbo tẹ́ ń ṣe lójú tèmi, gbogbo pé kọ́ tẹ̀ lọ jù sẹ́wọ̀n yìí ó ń pẹ́ jù. Ká pa kíákíá kó kú dànù ni, òun ló pa mí lọ́rẹ̀ẹ́.
Yes.
It's okay, ẹ má bínú, ẹ calm down, ẹ jọ̀ọ́ tó lọ.
Ohun tá a gbọ́ náà ni wípé òfin ẹni tó bá pààyàn, òfin láti pa ni.
Wọ́n pa náà ni.
Uncle, just like I said earlier, àwọn ò ní agbára ń bíbà láti pààyàn. Ṣó ti yé yín? Case ó máa kọ́kọ́ délé ẹjọ́ náà. Tó bá ti délé ẹjọ́, ẹ̀hẹ́n, adájọ́ òun ló ní final judgement. Nǹkan tó bá wù wọ́n lè ṣe fún ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Oh my God, ká ní nǹkan tí mo lè transfer case lọ sí Liberia ni.
So,
I will do it.
mommy, it's okay, it's okay, ẹ calm down. Ṣé ti gbọ́? Mo promise yín pé very soon, ẹ máa rí positive result. Ṣé ti yé yín? Just calm down.
Okay.
We are trying our best, okay?
Okay. Ẹ jọ̀ọ́, kíákíá.
It's okay. It's okay, ma.
Lórí burúkú kan tó kàn, o waste life boy mi. No, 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 no.
It's okay, ma.
So, ẹ ṣe, ẹ jọ̀ọ́.
Very soon.
Ọpẹ̀lẹ́, ọfara rẹ balẹ̀ tọ́gbọ́. Èmi ní í ṣe ọ́, Ọlọ́run ó forí jì.
Àmín bàbá, àmín.
Ṣọgbọ́, kí ló wá fẹ́ ṣe fún ọ gan?
Ẹ ṣé bàbá, ẹ wò, kò sí nǹkan méjì tí mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ibi tí ọmọkùnrin yẹn, ibi tó rán ọ̀rẹ́ mi, mo fẹ́ kóun náà lọ bẹ̀. Mi ò fẹ́ kó lo ọjọ́ 7 lórí ilẹ̀ alààyè. Ibi tó rán ọ̀rẹ́ mi, mo fẹ́ kóun náà lọ bẹ̀, mo fẹ́ kẹ́ bá mi pàdánù ni.
Ọ̀fẹ́ ń bọ̀ pa kí n rán lọ bí tó rán ọ̀rẹ́ rẹ lọ.
Ìdí mo fẹ́ nìyẹn, ìdí mo fẹ́ nìyẹn bàbá.
Ìyún kéré, ìyún kéré, etí ọ̀gẹ̀dẹ̀ nìyún tó tá ń yàdá bẹ́ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ṣùgbọ́n kí n tó wá lè dáwọ́ lé ohun tó fẹ́ ṣe o, á kọ́ palẹ̀ dá ọ̀rẹ́ rẹ wò, á béèrè lọ́wọ́ rẹ irú ikú tó pa. Ṣọgbọ́n. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́ alágogo dẹ̀yìn arógbáṣọ má balẹ̀. Mo fẹ́ pẹ́lẹ́dàá Báńkọ́lé ọmọ Àṣàkẹ́ o, mo sì fẹ́ ó jẹ́ mi níwò tèmi. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́ o,
Ó débí. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́ o. Èjì. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́ o. Èyí sọ fún ọ. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́.
Awo.
Ọ̀kàbọ̀. Ọkùnrin. Ọkùn fọmọ ènìyàn ṣe. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́. Èmi ni mo pè ọ́. Mo fẹ́ mọ̀ ni. Mo fẹ́ mọ̀. Irú ikú wo gangan ló pa ọ́?
Awo, ikú mi ò tọwọ́ ẹnìkankan wá. Bó ṣe rí rèé.
Gbogbo nǹkan tí bá ṣe lénìí, àṣegbé ni o. Gbogbo ọ̀rọ̀ tí bá sọ, tèmi ní kẹ́ gbà o. Ẹ má kan ohùn mi o. Kí a pé ogún ká fẹ́ gbà nǹkan bíi tí mò ń lọ yìí, èmi ni kó já mọ́ lọ́wọ́, èmi ni kẹ́ gbọ́ ohun ẹ̀ ṣàṣẹ o.
Dádì, ẹ jọ̀ọ́ mo ti fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Kí ni tẹ máa ń mú, tẹ máa ń mìmú bí orí lẹ máa ń kọrin àbí ọ̀rọ̀ lẹ máa ń sọ sí, tẹ máa kọ̀ dá padà, kí ló wà fún?
Ọmọdé ń ṣe ẹ́. Sórí ilé ayé ta wà yìí, èèyàn máa ń ra gbé ní o. Èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan nípamọ́ tó fi ń ṣọ́ ara rẹ̀, àbí nǹkan kan tó èèyàn ṣáà máa wà fún yàn tó jẹ́ pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ló máa bọ́ sí. Tó bá tó gbà kan, ìwọ náà mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n.
But dádì, èmi rò pé gbogbo kíní ò necessary now. Ẹ nídìí gbogbo kò dìgbà tẹ́ bá tó ṣe àpàpà lórí gbogbo kíní kò.
Ó tó ẹ, ó tó ẹ. Ṣé nǹkan kan ṣe ẹ́? Má jẹ́ fẹ́ ní òdì sọ̀rọ̀ sí ẹ o. Kò gbà báyìí.
Ẹ má bínú sir.
Ká tó yí ẹ. Má bínú ọ̀rẹ́ mi.
Kí ló dé tó dẹ̀ wá pẹ́ báyìí? Ó ní kí n dúró díẹ̀, mo dẹ̀ dúró dúró dúró, ó lọ gbárí.
Ọ̀rẹ́ mi má bínú. Mo wá bàtà tí màá wọ̀ ni. Ìgbà tí màá tó rí bàtà ọ̀hún, mo rí i pé ó dọ̀tí, mo ní láti nù.
Ṣé bàtà náà rè? Ah, mo rò bí tó bá máa jáde wá ti dégùn ni. Já lọ bí tá à ń lọ jàre, ó múra fún ọdún bíi 10 láì ṣobìnrin, ṣobìnrin ní ẹ̀mí.
Gẹ̀lẹ́gẹ̀lẹ́. Kí ni tó dé fìlà sápá ọ̀tún?
Kí n ti apá ọ̀tún náà ń dé fìlà sílẹ̀ Yorùbá ṣó mọ̀ ni.
Ọ̀rẹ́ mi.
Ó rí o, ọ̀rọ̀ rí o. Àwọn àgbà bọ̀, wọ́n ní pé àkú ara pa, òun ló kángun sọ́nà. Ṣé mi ì sọ fún ẹ? Tá a bá ń sọ̀rọ̀, wọ́n ní àkín tó ra ẹni bá rìn ká má tọrọ bára ẹni sọ. Ó rí pé òun jẹ́ kó dàbẹ̀ ni pé mi ì tọrọ bá ẹ sọ lélẹ́yìí. Tó bá jẹ́ pé mo tọrọ bá ẹ sọ ni, tó jẹ́ gbogbo nǹkan tí mo sọ fún ẹ, o gbọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ níbi tá a ti ń bọ̀ yóò ní ṣẹlẹ̀. Kò ní kàn ẹ́.
Ṣo fẹ́ gbọ́?
Kí ni?
Àwọn lọ lẹ́nu wọn, àbùkù kan èmi. Nǹkan tó ń wọ́n kọ́ sọ lọ́sọ yẹn. Gbogbo bọ́ sọ yẹn yín tí mi ló bọ́ sí mi ìgbọ́ gbogbo nǹkan tó ń sọ.
A ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní tójò bá ń pa kan rẹ̀, gbogbo wa lè jíjọ ń pa. Àbùkù tó bá kàn èmi náà ló kàn án. Ìgbà tèmi ń sọ fún ẹ pé má kọ ìyàwó ẹ o, má kọ ìyàwó ẹ o, o fárígá, o lé ọmọbìnrin yẹn. Tó bá jẹ́ pé ìyàwó wà nílé ẹ ní, irú ọ̀rọ̀ tó ń sọ yẹn wọn ò lè sọ sí ẹ. Ya.
Kí ló sọ fún mi gan-an? O dẹ̀ ń sọ̀rọ̀ àbùkù, o tún ń sọ̀rọ̀ ìyàwó mi. Jọ, sórí mi ò pé ni? Ṣé mi ní làákàyè ni? Kò ní ṣẹ̀ mí. Màá kọ̀ ṣàdédé, màá lè kúrò lé. Ṣé o mẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí ni?
Mi ní kò ṣe o, gbogbo alájọ ń ṣẹra wa nílé ayé, àtayébáyé nìyẹn ti wà. Ṣé ó yá igi yóò dá Ọyọ́ nínú ẹ̀tàn òun ò dá Ọyọ́ nínú ọjọ́ òun lọ́bẹ̀ fẹ́ jiná.
Bó jẹ́ 10 ni màá yọ nínú iná tọ́bẹ̀ máa fi jiná, màá yọ.
Ẹ ó yá, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ táwa jẹ́ ń sìn, mi wá ń sọ fún ẹ ń sìn pé èmi ò fẹ́ kí irú ilé ìṣẹ̀lẹ̀ mọ́, mo fẹ́ kó lọ gba ìyá tún mi ṣe padà.
Kémi lọ gbà yà tún mi ṣe padà.
Ẹ kí ló wà ń bẹ? Ọjà tọmọ ti wọ̀, òkúta ti wọ̀.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Kí n para mi tàbí torí pé mo fẹ́ fẹ́ yàwó, àbí torí pé mo gbọ́dọ̀ níyàwó lé, mo gbọ́dọ̀ para mi.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Kémi lọ gbà yà tún mi ṣe padà.
Ẹ tó bá gbà padà, ayé ń ṣerú ẹ.
Ayé ń ṣe irú ẹ̀. Kémi gbà yà tún mi ṣe padà torí pé ọmọ ti wọ̀, ọjà tó ń bá dẹ̀ ti wọ̀, èkúta ti wọ̀ tàbí kémi wá para mi.
Ẹ
Wá wọ́ mi lọ gbà á. Nǹkan kan ò lè dèmi àti ìyá tún mi ṣe pọ̀ mọ́ ní ilé ayé yìí. Nǹkan kan ò lè dà wá pọ̀ mọ́. Wò jẹ́ sọ fún ẹ.
kí ni?
Tí nǹkan kan bá dèmi àti ìyá tún mi ṣe pọ̀, àbí ní ọjọ́ kọjọ́ tí bá fẹ́ gun orí ìyá tún mi ṣe tí wọ́n dárúkọ yẹn, ìjọ yẹn ni k'Ọlọ́run pè mí sọ́dọ̀.
Ṣé ó le tó yẹn ni?
Sọ nǹkan mi, ká máa lọ àbí òṣì ní nǹkan tó fẹ́ sọ.
Ẹ ṣé o tún ti fẹ́ máa bínú mi ni?
Ojú Ọlọ́run wà lójú tó.
Èpè tó ṣẹ̀yìn ò dáa o, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo ní mi lè gba ẹran padà, ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni?
Fúnra bàbá ló dàrọ̀ kórí bẹ́ẹ̀.
Báńkọ́lé ọmọ Àṣàkẹ́.
Ibi a bá sọ kò dàrọ̀ sí, kọ́ má tún rí wa ní.
Ọlọ́rẹ̀ sinmi, ọlọ́rẹ̀ sinmi. Ó dìgbà.
Bàbá, mo rántí ọjọ́
Ṣọ́tàn.
Ojú ayé ó pẹ́ gba a ò fura.
tó sọ yẹn, a sì kéré gbà yẹn, àwa kò rò pé à ń ṣeré lásán ni.
Ayé tí nà ọmọ tí ìyá rẹ̀ ń bú ẹkún, tí wọ́n bá nà ní òun lóde bàbá ẹni.
Ó wá tán àbí ò tán? Bọ́n ṣe ní bọ́n pọ́n Kí n bọ́ pa bọ̀.
Bàbá ẹni kò ní lè sọ̀rọ̀
Ṣé o rí pé kò mọ́wọ́ kò mẹsẹ̀? Ọ tẹ̀lé mi.
lóde bàbá ẹni.
Tẹ̀lé mi.
Ojú ayé rèé o, ẹ fura.
Ṣé o gbọ́?
Ẹ fura, ẹ fura. Ẹni àní ó fẹ́ ni lójú má ta ẹnu.
Ọ̀tá Àbáyọ̀mí, ọ̀tá ò ní yọ ẹ́ lágbára Ọlọ́run.
Àmín àṣẹ, àmín.
Ó mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó dàbí ìgbà tí ọmọ ẹni sọ sí ni lẹ́nu tó tún búyọ sí. Ìyẹn wá ṣe ta ni ò ṣàìmọ̀ pé inú díẹ̀ nínú sọ yẹn ó ti bọ́ sọ́nà fún. Gbogbo ìgbà tí ọmọ ẹ̀ bá dé ọ̀dọ̀ mi báyìí, ẹkún lọmọ ẹ̀ máa ń wà. Mo wá sọ fún ọmọ ẹ̀ mo ní dá kó fọkàn ẹ̀ balẹ̀. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, èmi fúnra lára mi ò lè gbà á tírú ẹ̀ bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣá Ọlọ́run má jẹ́ ká rí ọmọbìnrin tó yẹ pé mo mọ bó ṣe ń ṣe pẹ̀lú ẹ̀ nínú ilé tá a wà nú ẹ̀ yìí. Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ aburú o. Tá a bá ní ká ro dídùn fún, a máa họra kegun. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi ì ní fẹ́ kó wò yẹn rárá rárá. Sórí gbogbo wàhálà tó wà nínú ilẹ̀ yìí báyìí, bá a bá ṣe fẹ́ yanjú ẹ̀, Ọlọ́run dẹ̀ máa fún ẹ ṣe. Ọmọ ògbésẹ́ yẹn o, ọmọ ẹ̀ ń sáré sọ́tún káàkiri ní o. Bọ́ ọmọ yẹn wọ́n sọ fún mi pé èèyàn mélòó lòun fẹ́ máa lọ sọ nǹkan tó ṣẹlẹ̀ yìí, lòun fẹ́ máa lọ sọ fún káàkiri. Torí pé orí ọmọ yẹn pé nǹkan tọmọ yẹn sọ nìyẹn pé òun fẹ́ kí dádì òun dìde, òun fẹ́ kí dádì òun dìde sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kó bá mi dìde sọ̀rọ̀ yìí, kọ́rọ̀ yìí bá lè tètè yanjú. Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣè o. Mo fi ànábì mọ́mọ́, mo fi bẹ́ẹ̀ o.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Omi tèmi àti ẹ̀ẹ́dẹ́jọ mu, omi ẹ̀là òrónà yálà táùsì, mo fi bẹ́ẹ̀ o. Mo fi kábíyèsí wa, mo fi bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ lọ ṣe wúyè tó yẹ máyégún ni.
Ìwọ ló mọ jàre bá rẹ̀ dá sọ.
Ó dẹ̀ mọ̀ pé jó oyè gbogbo àdúrà tó ń ṣe jẹ́ pé ó ò ní fi ojú sunkún ọmọ kankan bó dẹ̀ ṣe fẹ́ rí nìyẹn. Jọ torí ọlọ́mọ rẹ mi jọ.
Thank you very much, Olumide. Mo appreciate it. Òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ ti ẹni ẹlẹ́ni. Olódùmarè ló ń gbọ́ tó ń gbé tiẹ̀ lọ́wọ́ abẹ́ gbọ́ tiẹ̀ náà.
Àmín, àmín, àmín.
Ara wa ní dàrú, ilé àtọ̀nà wa ọ̀dẹ̀ ní bàjẹ́ lágbára Olódùmarè.
Àmín Ọlọ́run.
Èmi fúnra mi gan mo ti gbé wò dáadáa. Mo dẹ̀ decide pé màá bá dìde sí issue tó wà lẹ́yìn. Ní ìdí kan àbí ìdí kejì. Ó ti kọjá level tí wọ́n tún ń ròyìn. They've started spreading another rumor pé èmi ni mo kẹ́ mágùn sí ìyàwó mi lára. Ṣèbẹ́ tí èèyàn bá suspect àbí tó ń ṣe ṣìnà lèèyàn máa ronú nǹkan báyẹn sí.
Lèèyàn máa ronú nǹkan bẹ́ẹ̀ sí.
Kàkà kí n wá ṣe bẹ́ẹ̀, I rather send her out ọ̀hún kẹ́mi jáde kó lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó dá èmi yìí lójú tí mo mọ̀.
Ṣé wíwọ̀n epo ni tàbí ta ìrówó fira o?
Àbí ta ìrówó fìràn.
Tí n bá pe obìnrin 15, máa ṣe rẹ̀ márùn nínú wọn tó máa sọ pé dákọ̀ búrọ́nkó, ẹ jẹ́ kí n máa lọ́rọ̀ náà. Màá ní mo fẹ́ para mi, mo fẹ́ pààyàn nítorí ìyàwó kan. Ọlọ́run ò ní jẹ́.
Ó tiẹ̀ tí táwa ìbá ń pò obìnrin, ìwọ ìdánù bá sọ fún wa pé mélòó mélòó la fẹ́ jẹ ní ìtúwà lé tá a jẹ.
Abẹ́rẹ́ Ọlọ́run kó ṣàánú wa.
Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọmọdé ò ṣubú kó má gbé dìde, bó o dẹ̀ rágbàlagbà wàá gbẹrù lórí ẹ̀ wàá bá gbé.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú fọlọ́run.
Sórí gbogbo ohun tó ń ṣe láyé yìí dé orí èmi náà, àwọn ọmọ mi mọ̀ nù lé pé ibi tí gbogbo ẹ̀ dé yìí, èyí tí má yìí ṣe nínú ẹ̀ ló ń jóun. Ọlọ́run Elédùmarè kò ní fi ẹ́ sílẹ̀ ńgbà kankan.
Àmì Olódùmarè, àmì Ọlọ́run.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ọlọ́run àbá yanjú ẹ̀ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àmín, àmín Ọlọ́run. Gbogbo ẹni tó bá lọ bá lórí ọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run, bó o bá ṣe fẹ́ kàn ṣe bẹ́ẹ̀ náà máa ṣe ṣe, nítorí pé wọn náà ò rí ti ẹni tí ó fẹ́ kù díẹ̀ fún kó o má bàa gbẹ́rù. Ọlọ́run á bá ẹ yanjú ẹ̀.
Àmì Ọlọ́run. Thank you.
Ok,
Ẹ ṣé gan.
Kẹ́bí má bàjẹ́ òòlà wá ń wí.
ọ̀dà.
Kífẹ́ má máa gbóná òòlà wá ń sọ. A ó ti ṣe tẹ́ni mẹ́ta dúró méjì. Ìfẹ́ mi ò má fojú mi ráre.
Ìgbà ìpọ́njú la mọ̀ fẹ́ mú wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí á pé lówe ò ń dáró nínú. Èmi fẹ́ràn tòótọ́,
Hello, the law. Ẹ wọlé ṣe.
èmi fẹ́ràn pẹ̀lú òdodo.
Yeah, mo wà okay, mo wà okay.
Ṣùgbọ́n omi ti pọ̀ jù lálọ́ òwò.
Ẹ̀yin kọ́? Yeah, mo ní kí n sọ fún yín ni lórí ọ̀rọ̀ màmá yìí.
Ṣé bómi tó bá
Yes. Mo fẹ́ wo kí ni ìgbésẹ̀ wo la lè gbé lórí ẹ̀. Ó ti yé yín. Nírọ̀lẹ́. Ṣé kí mi wá sọ́dọ̀ yín ní àbí máa wá? Ẹ̀ ọ̀kẹ́ máa mú yín mọ́ bẹ́ẹ̀. Ṣé ti gbọ́? Máa appreciate ẹ̀. Ẹ ṣé. Ẹ ṣé. Àmín, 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 àmín. Thank you very much. Ẹ ṣé gan. No, mi ò fẹ́ débẹ̀ yẹn rárá tán lọ́wọ́n tó gbọdọ̀. It's all right. Okay. Can I wonderful day.
Kọ́ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi títóbi mo fi bẹ̀ ọ́. Dáríjì mi. Mi ì lẹ́nì kankan àfọlọ́run. Mo fẹ́ lẹ́dàá ya mo fi bẹ̀ ọ́, dákun. Ẹ́ mi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Mo dáríjì mi. Èmi náà mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá ni mo ṣẹ̀. Ẹ dáríjì mi láti inú ọkàn yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run bàbá yẹn, má bínú. Látijọ́ tí mo ti délé yín, mi ì wá dọ̀tí rí. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ Ọlọ́run ọba. Kò yẹ ẹ̀dọ̀ Ọlọ́run kan, ẹ dákun.
It's all right. It's all right. Mo gbọ́ nǹkan tó sọ. À ń ṣe Ọlọ́run ọba, à ń bẹ̀, ó dẹ̀ ń dáríjì wa. Táwa ni mí tí màá sọ pé mi ò ní dáríjì ẹ́. Nígbà tí mo mọ̀ pé gbogbo nǹkan tọ́lọ́run bá dà síyàn lágbádá, ká yọ ìgbà kan tí ká máa yan ni kó má bàa jóná. Tí yóò bá yán, á jóná mọ́yàn lọ́wọ́. But Almighty Allah be the glory, pé Ọlọ́run bá yanjú gbogbo ẹ̀. But I have a question for you. Mama Jídé, ta ló bí Jídé fún?
Daddy Jídé.
kojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ́, èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Kojúṣe má dọ̀gún, kojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ́, èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Kò sóhun tó dùn bí ìkà máa gbé ayé ìrọ̀rùn. Ìṣòro má gbọ́kàn wá gbó. Òbí báyà a máa padà kó bọ́ mọ́ ni. Ojúṣe mi n ó máa ṣe. Kojúṣe má dogun, kojúṣe má dọ̀tẹ̀. Abánidá òní bánidébẹ̀ o. Kojúṣe má dogun, kojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá òní bánidébẹ̀, èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Ta ni wọ́n rò tèmi fún náà o? Ta ni wọ́n dẹ̀ bí fún o? Ẹni ò bá tẹnu ẹ̀gà alẹ́ yóò kó.
Níbo ló wá fẹ́ kọ́mọ yẹn ti bẹ̀rẹ̀?
Anywhere. Anywhere tó bá fẹ́ ni kó lọ.
That's too bad. That's too bad. Kódà Láti jọ́ta tí mo mọ̀ ẹ́, ṣé abárùwà pálapàla bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀rí ni?
Not at all.
It's not fair.
Wọ̀ anywhere tó sọ yẹn, wo ijó tó máa jó sígbẹ̀dù yìí kò yé mi o. Òun ní ẹ ti ṣe introduction. Tẹ́ ẹ bá ti ṣe, ó sì dùn gbọ́ létí.
Àṣìgbọ́ yẹn.
And just listen to yourselves. Sọ̀rọ̀ nìyẹn. I mean, introduction tí o kì í lead to marriage. Now, okay, just see this picture. Sunday, ọkọ ọmọbìnrin tí màmá ẹ̀ pa bàbá ẹ̀. How does that even sound to you?
Yes, doesn't sound well. But ìlú yẹn nìyẹn ti ṣẹlẹ̀. Kì í ṣe bí báyìí, kò sẹ́ni tó mọ̀ yín bí.
Kò sẹ́ni tó mọ̀.
Kò sẹ́ni tó mọ̀ pa sórí yẹn.
Ètí ẹ̀yin tí mò ń kọ́, ṣẹ́yìn ò mọ̀. Ẹ sọ fún ẹ, kò sí bí friendship wa ṣe lè tight tó, àyè ìjà máa wà. Tá bá wá jà, ṣé ẹ̀yin ò ní lo ọ̀rọ̀ yẹn against me? Really? I don't trust anybody.
Kí ló dé tí a máa fi lórí ọ̀rọ̀ against ẹ?
Kí la
Kí la fẹ́ gain bẹ́ẹ̀?
Why you do like this?
anything can happen. Ṣé ẹ̀yin ò ní fi bú mi ni? And as a matter of fact, lẹ́sìn wo lẹ expect mo máa kó lára ìyá ẹ̀? Let's just visualize this. Ẹ jẹ́ ká wo. Mo fẹ́ kí imaginative sense yín kó jí. Ẹ kàn imagine sí wípé lọ́jọ́ ọ̀la, màmá tiẹ̀ ti pa bàbá ẹ̀. Òun dẹ̀ máa kó ìwà yẹn lára ìyá tiẹ̀. Ó kàn lè later sọ pé òun ò lè fẹ́ mi mọ́, ká kọra sílẹ̀. Then ọjọ́ wedding ọmọ tiwa náà, òun náà pa mí.
Ẹ báwo ló ṣe ń ronú báyìí náà?
I'm an African man.
You are an African man. Tí ẹ ló fẹ́ fi pé ọmọ ọlọ́mọ lẹ́mìí. Ṣé dandan ni kí ọmọ wù àti ìyá ẹ̀ wù ni? Dandan kọ́. Yorùbá sọ pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde.
Ìyẹn lẹ̀kọ́ tí ò jóná. Tá bá kóná mẹ́kọ̀ọ́ tó bá jóná, ilé dúdú lẹ̀kọ́ yẹn máa bá jáde.
Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, kò síbi tó ti ń kéde alẹ́. Kó tó ń ṣe yìí ó ti pọ̀ jù fọ́mọ ẹ náà. Kí ló dé?
Ẹ wo ọ̀rọ̀ pálapàla lẹ̀ ń sọ lẹ́nu.
But you have to be careful.
Ó ti yé mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo, see guys, I have made up my mind and nothing, absolutely nothing is changing it.
Ok, dúró ọ̀rẹ́, ìgbà wo ló máa padà sí nísìn?
Ó ti yé mi.
Oh my God, this is so funny. Padà sílé kẹ̀. Èmi tí kò ń lè fún kó máa colonize ibẹ̀. Èmi mo ti filẹ̀ fún. In fact, let me give you a shocker.
Ó lọlé mọ́.
Èmi ti gba ilé. Electronics tí o ti dé ni ò jẹ́ kí èmi tí kò lọlé yẹn ni mo ṣe ń farapamọ́ hotel. Tí electronics yẹn bá ti dé báyìí, tí gbogbo àwọn upholsteries, everything ti set, I'm going home.
Sunday.
Kó máa dálé yẹn gbé.
Sunday lẹ́nu jọ̀wọ́ sí jọ̀wọ́. Ó ti yá sáré. Ah, so ọ̀rẹ́ ti yé mi. Hòtẹ́ẹ̀lì ṣàfihàn máa gbé báyìí for now. Hòtẹ́ẹ̀lì
Mo sọ sí pé mo ti gbalé. And mind you guys, please. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi ì fẹ́ káwọn ọ̀rẹ́ wa tí wọ́n súnmọ́ wa bá ṣe wà kán gbọ́n pa ẹ̀. I would like you to be discreet about it.
Okay.
Tí ẹ bá sì fẹ́ kí ìbáṣepọ̀ wa yìí kó pẹ́ jù báyìí lọ, ẹ jọ̀ọ́.
ní kúkúrú ò gbọ́rọ̀ wa.
Kò fẹ́ ká kò gbọ́ kò gbọ́. Wẹ́ ipa ọ̀rajà.
Ìgbà ọ̀tá, it's your chew, you know how it pains you.
Ojúṣe má dogun, kojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ̀. Èṣù padà mà ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Ta ni wọ́n rò tèmi fún náà o? Ta ni wọ́n dẹ̀ wí fún o? Ẹni ò bá tẹnu ẹ̀gà alẹ́ yóò kó pàtó ni. Ojú ayé yìí pé gbà o. Ẹni afẹ́ la mọ̀ wà ò mẹ́ni tó fẹ́ ni. O kọjú ṣe mí má dìtẹ̀ lómìíràn o. Kọjú ṣe mí má má kó bá mi o. Bàbá mi o, ọlọ́lá, ọlọ́lá. Ìwọ lórí tẹ́nìkan ò rí o bàbá.
So my boy ló parẹ́ fún rẹ̀. Mo ti máa ń sọ fún, mo ti máa ń sọ fún, ó ti wà fetish jù. Gbogbo ìgbà ni máa ń sọ pé don't do it, don't do it, don't do it. Kò gbọ́. Kí là ń ṣe ní oògùn? Àbúrò táwa ti wá àmọ́ tó ń jógùn, kí ló kàn wá pẹ̀lú oògùn? Ẹ́ lẹ́yìn ká ṣiṣẹ́, ká gbó tútù sára, ká dẹ̀ ṣe tó bá máa smoke, smoke. Gbogbo yìí tó ń ṣe, oh nonsense. Ó fi ọwọ́ ara ẹ̀, ó fi parí ẹ̀ báyìí.
Mọ́mí, ṣe rí tó bá sọ fún mi, àmì ìmà nígbà o. Àfìgbà tí mo fojú ara mi rí báyìí, tí mo fi tí ara mi gbọ́, àwọn ọ̀rẹ́ mi ló pọ̀.
Bánkọ́lé, ó sì fọwọ́ ara rẹ̀, ó fi kóbá rẹ̀, ó fi para ẹ̀ dànù.
Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ọlọ́rọ̀ kọ́ má dọ̀ràn sí wa lọ́rùn, ká má jẹ̀bi ọ̀rọ̀ tá a mọ́wọ́ mẹsẹ̀. Ìyá, kí la wàá ṣe sí báyìí? Torí kóbìnrin ọmọ mọ̀ jìyà tí ọmọ dí o, ìyà tí ọmọdé ní jẹ yìí o.
Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe náà. Èmi àti á padà sọ́dọ̀ DPO ni. À á jẹ́ kó mọ̀ pé àṣẹjọ́ mọ́. Kán rìlíìsì ẹni ẹlẹ́ni torí pé aláìṣẹ̀ kò gbọ́dọ̀ jìyà.
Tó àbí.
Kọ́ sọ́n bá ti lọ fìyà jẹ, wàhálà ni o, another problem. My boy kan ò ní sùn re lọ́hùn.
Èmi náà kí n tẹ̀lé yín.
Ẹ ìwọ jókòó tiẹ̀, èmi àti ẹ̀ á lọ yanjú ẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀yin ilé ìbò tiẹ̀ ní ẹ̀yin èbó lẹ́jọ́ máa pọ̀ síra yín.
No problem.
Ọ̀rọ̀ ẹ̀yin ilé ìbò ní.
I will do that. I will do that. Ah, oh my God, my boy.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nítorí ọ̀rọ̀ ikú ọ̀rẹ́ mi, torí ẹ̀ la ṣe wá. Ṣe rí n tó wà lẹ́yìn ọ̀fà ó jèjì lọ o. Nígbà tí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a gbé àwọn ìgbésẹ̀ kan, ẹ jọ̀ọ́, àṣẹjọ́ mọ́, kò ń ṣọmọbìnrin yẹn ló pa ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́.
Yes.
Ẹ̀gbọ́n mọ́ mi.
Bó ṣe rí nìyẹn, àṣẹjọ́ mọ́ torí pé a ti rí gbogbo ẹ̀. Mo ti lo 30 years labroad.
Wow.
Ọ̀rọ̀ Yorùbá yé mi gan, àmọ̀ tún yàtọ̀ sósì, torí pé a ti rí wípé ọmọbìnrin yẹn ò mọwọ́ nípa ẹ̀, kò mọwọ́ nínú ẹni tó pa bọ́ èmi rárá, torí ẹ̀ máa ṣe ní àyànda ẹ fílẹ̀ kó máa lọ. Yes.
Mọ́mì, mo rántí the other time tí ẹ wá sí bíbá tẹ ní àwa ọlọ́pàá pé a mọṣẹ́ wa níṣẹ́, pé tó bá jẹ́ pé Liberian by now ó yẹ kán ti pa arábìnrin.
Bàtà yìí tí èrò kò do ọ̀rọ̀ nìyẹn.
Okay, I see. Ṣe gẹ́gẹ́ bí nǹkan tí mò ń ṣàlàyé fún yín gbà yẹn pé ṣe rí pé ọ̀rọ̀ ẹjọ́ ṣíṣe step by step ni. Ṣe mọ̀ wípé tó bá jẹ́ pé a máa ṣe ìwádìí wa lọ lọ́tùn lósì, tó bá jẹ́ pé a follow principle mọ́mìn, ṣe mọ̀ pé ẹni ẹlẹ́ni á ti kú sípò àìṣẹ̀ báyìí. So that is why tó ṣe jẹ́ pé a ní láti ṣe ìwádìí tó pé ká lè mọ ẹni tó jẹ̀bi, ká dẹ̀ lè mọ ẹni tó jàre kó tó di pé a gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Òun ló ṣe ń dàbí ẹni pé ókè à bóyá ó ti pẹ́ jù àbó ti ṣe ó ti mọ̀. But as it is now, eléyìí tẹ́ wá sọ kalẹ̀, ṣe rí ọ̀rọ̀ ò rí báyẹn. Kò possible fún wa láti sọ pé a fẹ́ release woman yẹn fún yín. No, it is not done that way, mommy.
Kí ló ṣẹlẹ̀?
Because case yìí ó ti wà ní court already. So kò sí agbára lọ́dọ̀ tiwa láti sọ pé okay, a fẹ́ free ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé tẹ́yin bá sọ pé ẹ̀yin ò ṣẹjọ́ mọ́, kò sí nǹkan kan tí anybody lè ṣe sí i, because ẹjọ́ yìí ò kì í ṣẹjọ́ anybody mọ́, ó ti di tìjọba. Ìjọba nìkan ló lè decide pé okay o, bá a ṣe fẹ́ ṣe rè o, bá a ṣe fẹ́ ṣe rè o. So irú nǹkan tẹ́ wá sọ yìí, èmi ò bá advice yín pé tẹ́ bá ti dé court, kẹ́ lọ ṣàlàyé fún adájọ́ bẹ́ẹ̀ pé okay o, ẹ ti rí ìdí òótọ́ ọ̀rọ̀, ẹ ti mọ̀ pé woman yẹn kọ́ ló pa àbúrò yín àbí ọ̀rẹ́ yín o, so a ṣe ẹjọ́ mọ́. Nǹkan tíjọba bá wá decide.
Ó dàbí pé ọ̀rọ̀ tí mò ń sọ ò tí ì yé ọ̀gá ọlọ́pàá.
Ó yé. Tẹ́jọ́ bá ti délé ẹjọ́ lóòótọ́, tá a bá rí wípé ẹni yìí ò mọ nǹkan kan pẹ̀, àwa la máa lọ fẹnu wa sọ. I know everything. Mo mọ̀fin bí mo ṣe sọ, 30 years tí mo ti lò lábúròdù yẹn, mo mọ̀ tún, mo mọ̀ sí, mo mọ̀ everything. Ṣó ti yé? So kò sí problem. Tó bá jẹ́ ilé ẹjọ́ náà láti máa fẹnu wa sọ wípé àṣẹjọ́ mọ́, no problem. Ṣó ti yé? Mo understand. Ó yé mi. Ó kàn yẹ pé gbogbo èyí tí mò ń sọ yẹn bó ṣe dùn mí tó nígbà yẹn ni mò ń sọ. Ah, Liberia níbi táwa ti wá bá ṣe ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa dájọ́ ni.
Ok, mọ́mì, so ní Liberian sìn téèyàn bá ti ṣẹ̀ wọ́n kàn máa pa straight.
No, àwọn náà máa ṣèwádìí pé lágbájá yìí ṣé lóòótọ́ ni wọ́n lè dédé pa. But bó ṣe mú mi lára, ó shock mi pé why tó ṣe láti pa boy mi, wọ́n ṣe láti pa boy mi. Ẹ́ Okay, anyway.
It's okay. It's okay.
Kí ni ṣé ìgbésẹ̀ tá a máa gbé náà nìyẹn?
Yeah.
Ká pàdé ní court.
Bẹ́ẹ̀ni.
Kò sí problem. I will do it.
Okay. So, mọ́mì, ìgbà wo wà ní ẹ máa padà sí Liberia báyìí?
Very soon.
Wow.
Ikú boy mi tọ́pa yẹn ni mo fẹ́ rí wípé mo jà pẹ́ nìyẹn náà kú bẹ̀ tíbi tí gbogbo ọ̀rọ̀ dẹ̀ gbé dé ń sìn, no problem, tá a bá ti yanjú court.
Ojú ayé rè o, ẹ
Okay.
Ọ̀rọ̀ boy mi yẹn ló mú mi lọ́kàn gan.
fúnra.
It's okay.
Yes, ó ṣọ́.
Ẹ fúnra. Ẹni àfọkàntán ẹ. Ẹ fúnra. Ẹni àní ó fẹ́ ni lójú máa ta rẹ̀ nù ẹ. Ẹ fúnra. Ìgboro ojúṣe ni, ojúṣe má kó bá mi o, ojúṣe má má kó bá mi o, ojúṣe má kó bá mi. Ọ̀nà mi má dàrú o torí ojúṣe. Ojú ayé rẹ̀ ẹ̀fún ẹ̀ o, ẹ fúnra. Ìgbà oró tẹ̀rí kì í fọ́, àṣegbé kan ò dẹ̀ kú sí. Bí ó hàn sí ènìyàn, ojú Ọlọ́run máa kúkú tó. Ohun tá a bá ń ṣe ká máa fúnra, bàbá ló dàrọ̀ kó rí bẹ́ẹ̀. Ibi a bá sọ kò dàrọ̀ sí, kọ́ máa tún rí wa níta mọ́. Ojú ayé ó pé gba a ò fúnra. Ayé tí nà ọmọ tí ìyá rẹ̀ ń bú ẹkún, tí wọ́n bá nà ní òun lóde bàbá ẹni. Bàbá ẹni kò ní lè sọ̀rọ̀ lóde bàbá ẹni. Ojú ayé rèé o, ẹ fura.